Gbọ́kàn tí bàbá náà sọ.
Ṣe ń sọ̀rọ̀ yìí, ó kàn àwọn remaining parts kan la kàn rí, and àwọn police take picture ẹ̀ pẹ̀lú àwọn evidences tí wọ́n rí. Fóònù ẹ̀ méjèèjì ó wà ń bẹ̀, bàtà ẹ̀ ó wà ń bẹ̀. Mo dá pé kí ni lélẹ̀ tọmọ mi gán tọ́ níbi ọwọ́ tí wọ́n rí lélẹ̀ yẹn náà ló sì wà ń bẹ̀. So they took his picture with the evidences. Orúkọ mi ní Ibrahim Lawal Adefalu, tí mo jẹ́ bàbá Hafsat Lawal Yetunde Adefalu, tí a discover lánàá ní ọjọ́ Jímọ̀ wípé alfa kan, Abdulrahman lórúkọ rẹ̀ ń jẹ́, ó ṣekú pa nílùú Ìlọrin. Ní ọjọ́ Monday, a ṣe ìkómọ kan ní ìta wa níbí, ó jẹ́ àwọn neighbor wa ni wọ́n ń kómọ. So ìyá ọmọ yẹn dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ọmọ ti tèmi Hafsat yìí. So bí ọmọ mi ṣe dárí ibi tí ó ti ń manage ní private school tó ti ń manage, ó dẹ̀ ti sọ fún mi pé àwọn ní ìkómọ yẹn bí 6 days ago before the date. So ó ní àwọn lọ síbi ìkómọ. Lákọ̀ọ́kọ́ wọn lọ bá ọmọbìnrin yẹn dáná. Later àwọn padà wálé, ó wá múra, ó dẹ̀ wá sí ìta níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkómọ náà. Ṣùgbọ́n tó tó bí wákàtí 2 lẹ́yìn ìgbà tí ó wá síta, ó wá síta níbi 2:30. Ìgbà tí ń tó bí wákàtí 2, bíi 4, 4:30, màmá ẹ̀ ń láti wá sí àárín agboolé wa níbí, ó fẹ́ kí woman kan tí ọmọ tiẹ̀ náà bímọ. Wọ́n wá ní ìyá yẹn wà pẹ̀lú ìyá kọ ọmọ tí ó ń kó mọ ní ìta ń bí. Tó wá ní kóun wá wò níbẹ̀ kóun kì í. Bó ṣe débẹ̀, ó rí i pé nínú àwọn àwùjọ àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ wà níbi ìkómọ yẹn, ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. So ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. Ìgbà tó di pé ó rí pọ́mọ yẹn ò sí láàrin wọn mọ́, ó béèrè ẹ̀ lọ́wọ́ àwọn yòókù ẹ̀ pé ibo ni Yétúndé wà? Wọ́n ní nísìn náà ni ó gba call tó dìde pé òun fẹ́ débì kan yìí, kọ́dà oúnjẹ tí wọ́n serve ẹ̀ kò lè jókòó jẹ, ó ṣà ń ṣe wéréwéré ló fi dìde lọ. Ìyá ẹ̀ wá dé inú ilé, ó ṣàsọ fún mi pé ọmọ yìí pé òun ò bá níta láàrin àwọn ìyókù ẹ̀, kí ló ṣẹlẹ̀? Mọ́ ní àti bó ló lè lọ tí ò dágbére fún wa, kò síbi tó máa ń lọ tí ò kì í dágbére fún wa. So ó ṣe di pé mo ṣáà try nọ́mbà rẹ̀ nìyẹn. Mo rò pé ọ̀rọ̀ ìdìde rẹ̀ ní bí yóò ti tó bí between 20 and 30 minutes. So mo ṣáà try nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ dẹ̀ ring. Mo suspect pé by nǹkan tó ṣẹlẹ̀ lánàá, mo rò pé ọmọkùnrin yẹn náà ni ò jẹ́ kó gbé call, àbí kó já sí pé ó ti ṣe é ní sùtá, kó já sí pé bóyá fóònù yẹn ring, so kò rí gbé lọ́dọ̀ ẹ̀. Bá ní mo ṣáà ń bínú pé báwo ni ọmọ ṣe tó lè má gbé call mi? Kì í sábà ṣe bẹ́ẹ̀. Tí n bá pè, ó máa gbé call mi lọ́wọ́ kan ni. Tó bá dẹ̀ rí call mi tí ò bá rí gbé, á pè mí padà. Tí ò bá lówó lórí ẹ̀, á flash mi. Rí flashing títí àwọn ní òde ok, tó bá dé, ó máa wá bá mi. So ìgbà tó di bíi 6:30 to 7 ni màmí ẹ̀ tó wá rán mi létí pé ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Àmọ́ rí ọmọ yìí. Mo ní ah, báwo ló ṣe wá jẹ́? Bá tuntun nọ́mbà ẹ̀ mú, mo tuntun dá ẹ̀. Ìgbà tí màá fi dá ẹ̀ ní around that 7, ó di pé fóònù ẹ̀ ti wà switched off. So bá a ṣe rí call ẹ̀ pè mọ́ nìyẹn. Ah, a sàn wonder pé ọmọ tó yẹ pé òun àti ìyá ẹ̀ wọ́n ṣàwàdà nílé kó tó di pé ó jáde nísìn.
Ṣé gbogbo wa náà gbọ́ bí bàbá rẹ̀ ṣe ń ṣàlàyé ìṣẹ̀lẹ̀ náà bó ṣe ṣẹlẹ̀? Ṣé rí bọ̀bọ́ tí ó pa ọmọbìnrin yẹn, olórí burúkú ayé àtàlẹ̀ kìámà ni bọ̀bọ́ yẹn o. Ìyẹn ò kì í ṣe àfa o. Gbogbo yẹn àfa ọ̀dọ́ tó já sí pé gbogbo wáàsí yín kojú tó bá fẹ́ lówó, o gbọ́dọ̀ má lówó láyé. Kìnnì kan ọṣẹ owó lélẹ́yìí, ọṣẹ àtúndè lélẹ́yìí, kìnnì kan mọ̀ bọ̀. Kìjẹ́ tó sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ sí bàbá yẹn sọ nìṣó náà, ẹ jẹ́ ká máa gbọ́ lọ náà, ẹ jẹ́ máa gbọ́ lọ.
Ó jáde nísìn, kí ni nǹkan tó wá lè ṣẹlẹ̀? Kò báwọn àbúrò ẹ̀jà kálá bá wí ni, kò sí àwa náà ká ní ìbáwí ló ń sá fún. Òkè ẹja ní sùúrù, bọ́yọ̀ kan náà àwọn ọ̀dọ̀ àwọn sísà mi ni ó lọ, àwọn tí wọ́n wà nílọrin. So mo ṣáà ní sùúrù pé màá rí call tó náà mi rí wọn láti pè wọ́n ẹ ló, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀? Ní rí Yétúndé ní ilé wọn ni à níbo ló lè wá lọ? So bí kálukú náà ṣe bẹ̀rẹ̀ sí bá wa ní ládùúgbò nìyẹn. Kódà ọmọkùnrin tí ó ń fẹ́ tó dàbí àfẹ́sọ́nà ẹ̀ tó sọ fún wa pé tóun fẹ́ fẹ́ nìyí, a ti sọ fún un pé kó sọ fún ọmọ náà kó yọjú sí wa ńlé, léyìí tó fi hàn wáyé pé ní a ti kì í ṣe pé kò sí mọ́fẹ́ lágbájá àbí fẹ́ lágbájá ń bẹ̀ tá a lè ní náà ló lè kù ní nílé. So gbogbo àná àti boy náà, ọmọ àdúgbò náà ni boy náà, Lukman by name, gbogbo àná àjọ ń ṣe alamí ẹ̀ káàkiri lálẹ́ ọjọ́ yẹn. Àṣà ní òkè ẹja ní sùúrù dàárọ̀, bóyá ó pẹ́ níbi tí ó lọ, ó lè padà darí sọ́dọ̀ àwọn ọ̀kan náà àwọn sísà mi náà pé ó máa rán wọn lẹ́lẹ́bẹ̀ẹ́, torí ìwé náà máa ń wáyé bẹ́ẹ̀, tọmọ bá ṣe àṣà wá àwọn tí ó bá bẹ ẹ̀bẹ̀. So títí àárọ̀ oorun yẹn sùn náà mọ́jú, tá a bá ti gbọ́ wọn ẹsẹ̀ lóru báyìí táwọn ọlọ́dẹ wa gan bá ń kọjá, àárọ̀ pé òun ló fẹ́ wá kanlẹ̀kùn ni. Ìgbà tó di láàárọ̀ tá a rí, mo ṣáà gun wọ́n ti sọ fún dáàdì wa ní old man mi lókè pé awáyé tó dé ní alẹ́ àná àrí nǹkan kan, wọn náà sá wá sálẹ̀ láàárọ̀, kí ló ń ṣẹlẹ̀?
Àní ok, kí ni nǹkan tí a rò pé a lè ṣe? Wọ́n á ní ok, a lọ sọ fún, a lọ sí police station. Àwa láti ẹ̀sán a lọ sí police station. Àwọn advice wa wọ́n ti ṣe chairman PCRC rí ní Surulere B division pé ó máa tó bí 24 hours wọ́n tó lè declare ẹ̀ ní missing, pé ká jẹ́ ó pé bí 24 hours. Tó bá pé 24 hours, tá a bá wá gbọ́ mọ́kò ẹ̀, tó a lè wá lọ sí police station nígbà yẹn. Ṣùgbọ́n tó di bíi 24 hours, bíi between 4, 4:30, tó bá ṣe gbéra ni a bá lọ sí C division of Nigerian Police ní ọjà ọba. So àdẹ̀bá the woman on the counter, a sọ fún ẹ pé nǹkan tí ó ṣẹlẹ̀ rí pé a fẹ́ report to missing girl. Wọ́n wá ní ó ti tó gbà wá ní báyìí, ó ti pé bíi 24 hours. Wọ́n á ní okay. Àwọn náà wọ́n advice wa pé ká ṣe tracking. So tracking tá a wá ṣe yẹn, òun ló bí bó ṣe di. Ó sọ fún wa tọ̀, àmọ́ nǹkan tá a lè ṣe, á sàmọ̀ pé Ọlọ́run bẹ, ìjọba náà dẹ̀ wà. So èrò wa òun náà ní pé bí a ṣe máa rí ìdájọ́ òdodo gbà, kíjọba bá ṣe gbogbo tí wọ́n bá lè ṣe within their capacity láti rí i pé a get judgement lórí ọ̀rọ̀ ikú ọmọ wa yìí, Hafsat.
Ok, ọ̀rọ̀ tí bàbá Hafsat Lawal sọ òun ni gbogbo wa ti gbọ́ yìí o. Ẹ wá jẹ́ ká tún gbọ́ ọ̀rọ̀ tí ọ̀rẹ́ Hafsat Lawal, ọ̀rọ̀ rẹ̀ gangan tó jẹ́ ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ ọmọbìnrin yẹn, ẹ jẹ́ ká
Oṣù tó lọ. Orúkọ mi ni Falilat Abdulhafiz, tí mo jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Yétúndé Lawal Hafsat. A jọ parí iléèwé papọ̀ ní ọdún 2023 ni. Kódà ó ṣẹ̀ṣẹ̀ gba èsì rìsọ́ọ̀tì rẹ̀ ní oṣù tó lọ, January, ó ṣẹ̀ṣẹ̀ gba rìsọ́ọ̀tì rẹ̀ jáde. Ọ̀rẹ́ tèmi ló jẹ́, a sì jọ wà ní ibi ọmọ yìí náà ni kó tó di pé ó lóun ń jáde. Kódà a jọ dá iná ìyá ọlọ́mọ tán kó tó di pé a jọ wá wá síbi ìnáwó. A jọ gbẹ́jọ́ tán, tá a ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán. Ó kú ká jẹun, ló lóun ò lè dúró jẹun. Wípé òun ń kánjú, òun ń lọ ibì kan lọ́jọ́ yẹn tó fi wá jáde. Púpọ̀ ẹ̀ náà ni mọ́mì rẹ̀ béèrè lọ́wọ́ tèmi pé níbo ló wà. Mo sì ló lóun ń jáde ni. Tó wá di pé ó di alẹ́ ọjọ́ òun, tó wá ní kèétí wọlé, tá a fi wá ń wá kiri láti ìgbà náà títí di àná tí mo wá gbọ́ wípé wọ́n ti rí Yétúndé, àmọ́ òkú rẹ̀ ni wọ́n rí. Tán ní lágbájá Abdulrahman láti ìdí sí ọmọ ìsàlẹ̀ kòtò ló ṣekú pa á. Kí wá ní òkú rẹ̀, níbo lòkú rẹ̀ wà? Wọ́n ló lóun ti òun ti ó ti bọ́ṣà rẹ̀, gbogbo páàtì rẹ̀, wọn ò rí ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ mọ́. Díẹ̀ náà ni wọ́n rí nínú àwọn ẹ̀yà ara rẹ̀. A sì wá bẹ orílẹ̀-èdè kó dákun, torí àìmọye ẹjọ́ tá a ti gbọ́ báyìí lóríṣiríṣi case tí kò níyanjú, tọrọ pé ó ń padà sọ ẹni náà lẹ̀ tí ó tún padà mọ́ rìn. Kó bá wa wá justice fún Hafsat, torí tí nǹkan báyìí bá sì ń ṣẹlẹ̀, tẹ́lẹ̀ bá tún jáde, yóò tún continue ìwà rẹ̀, yóò tún fáwọn míì náà ní agbára àti pé ẹ̀bẹ̀ nìkan ló wu eléyìí tó mú jẹ gbé, eléyìí náà tún mú jẹ gbé. Kán dákun, kán bá wa wá justice gidi fún un. She deserves justice because kò kí ń ṣe ọmọ burúkú, kò kí ń ṣe ọmọ tó máa ń rìnrìn kùnrin, kò kí ń ṣe ẹni ìpẹ́ ẹgbọ́n kan tí daddy rẹ̀ gbọ́ wípé kò kí ń pẹ́ níta tí ó fi wọlé padà. So definitely kò kí ń ṣe nǹkan, kì í ṣe ìfẹ́ inú rẹ̀ ó fi jáde lọ́jọ́ yẹn. Kò kí ń ṣe ọmọ tí ó jáde nílé tí ò ní sọ wípé ibi báyìí ni òun lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa wá justice fún Lawal Hafsat Yétúndé Adéfáyọ̀.
Kò sí tàbí ṣùgbọ́n, ọmọbìnrin yẹn ti rí justice already. Torí pé kí ni, ẹ̀mí tó bá pa ẹ̀mí kan, kí wọ́n pọ̀ òun náà ni direct. Ṣe rí àwọn ọ̀dọ́ àfáà tá wà níta lónìí tó já sí wípé gbogbo àwọn ọ̀rọ̀ wa kò ju wípé ìwọ tó bá ti ganu ayé ò tí dèèyàn, ìwọ tó bá ti wọṣù 50,000 ò tí dèèyàn. Àfáà máa polówó ọṣẹ, ọṣẹ oṣoolẹ̀ tó kàn fà, ọṣẹ agbówó wá. Gbogbo àwọn orúkọ yìí, ẹ wo irú nǹkan tó ń fà, ẹ wo àwọn irú nǹkan tó ń kọ́s, irú àwọn kan báyìí. Ṣe rí pé ayé ti dàrú, ayé ti dojúrú. Ọmọ ọdún mélòó ni bàbá yìí, bàbá Abdulrahman yìí? Ọmọ ọdún mélòó ni? Ọmọ ọdún mélòó ni? Kí ló ń wá káàkiri tó fi já sí pé odidi èèyàn, odidi èèyàn, imagine, ọmọ ọdún mélòó ni? Kí ló ń wá kiri? Owó orí burúkú wo ló fẹ́ ní? Tó bá ṣoògùn owó, tó bá ṣoògùn owó ọ̀hún gan, ṣó lè lówó tó Dangote ni? Tó bá ṣe oògùn owó ọ̀hún, ṣó lè lówó tó Elon Musk ni? Ṣó lè lówó tó Zuckerberg ni? Ṣó lè lówó tó Bill Gates ni? Ògùn owó fowó lọ́wọ́ káàkiri. Òṣùlẹ̀ kìíní kan kí ló dé? Ọmọ kékeré for that matter. Ìwọ náà fẹ́ wọ jàlámíà 20,000, Ó fẹ́ wọ jàlámí àwọn 150,000. Ìlérí ibú. Ó mọ́ ọmọ ọlọ́mọ, ó dẹ́mi ẹlẹ́gbẹ̀dọ̀. Ó ní kúure, ó ní bọ́m̀bẹ̀ láyé. Wàláì. Gbogbo àwọn ọmọ Ìlọrin, gbogbo ọmọ Ìlọrin, gbogbo ọmọ Ìlọrin pátá, a máa sìn ẹ́ dé ẹnu wọn báyìí, a máa sìn ẹ́ débẹ̀. Ó ní bọ́m̀bẹ̀ lágbára Ọlọ́run. Nígbà tó wọ́n ń bi wèrè lẹ́jọ́, tí wọ́n ń bi olórí burúkú bọ̀bọ́ yẹn, tí wọ́n ń bi ní ẹjọ́, nígbà tí wọ́n mú tí wọ́n dà kúnlẹ̀ mọ́ bọ̀ náà. Ẹ jẹ́ ń play fídíò ìgbà tí wọ́n ń bi lẹ́jọ́. Ẹgbẹ́ kan tí wèrè sọ o.
Àwọn yẹn, iṣẹ́ wo ló ṣe?
Àfáà náà.
Skul ló lọ?
Àpò ìlọ́wọ́ school.
Skul lọ́wọ́?
Ìfẹ́ ọkọ̀ sùn.
Wá sí. Àwọn pẹ́rẹ́ǹtì nǹkan náà wà?
Wọ́n wà sálẹ̀ pẹ̀lú.
Nígbà yẹn, mo ní wọ́n ń gbé?
Olúládé.
Ń gbé. Ibẹ̀ yẹn rẹ́ǹtẹ̀ nàbí wọ́n pàdé rẹ́ǹtẹ̀. Wọ́n náà pẹ́rẹ́ǹtì gbà kọ́ wọn lọ gbé lẹ́rí tó ìgbé bẹ̀ ní sukùl yẹn. Kí ló tó gbà kọ́ wọn gbé bẹ̀? Kí ló fẹsẹ̀? Ọjà pàdé wọn lẹ́nu.
Tó o sí sùkúl.
Wọ́n máa ní kọ́ wọn gbé bẹ̀ ní wọ́n nìkan. Ayé náà kí ló kọ́ ẹ̀? Kí ló kọ́ rẹ̀? Kí ló kọ́ rẹ̀? Wait, kí ló kọ́ rẹ̀?
Afsa lòun náà.
Afsa. Kí ló parí kọ́ ní girlfriend rẹ̀?
Ilé ẹ̀kọ́.
Ìgbà ló ti mọ̀?
Orí Facebook la jọ mọ́ra wa. Orí Facebook la jọ mọ́ra wa.
Ẹ fọ̀rọ̀ àríta máa ń lójú ojú náà.
Wèrè ní olórí Facebook làwọn ti mọ ara wọn, olórí Facebook làwọn ti pàdé. Ṣé mọ̀ pé bàbá ọmọ yẹn sọ wípé, táwọn bá gbàgbé, bàbá ọmọ yẹn sọ wípé ọmọ yẹn ti ní ọkọ àfẹ́sọ́nà tó dẹ̀ ti mú wálé, táwọn ti sọ pé kó mú ọkọ rẹ̀ wá. Olórí burúkú Abdulrahman yìí, ọmọ burúkú, ọmọ òfò, ọmọ tó máa kú sẹ́wọ̀n yìí, ọmọ tó máa yẹgi fún yìí, òun tiẹ̀ ó ní orí Facebook lòun ti pàdé Afusat Lawal. Ìyá máa gbọ́ níṣó.
Kí ló ṣẹlẹ̀?
Mi ì option mi. Èmi kọ́ mo pa. Èmi kọ́ mo pa. Èmi náà ni mo fẹ́ ṣàlàyé mi.
Ẹ mọ̀ sọ́wọ́.
So
Ṣé ìgbọ́ lórí burúkú? Ṣé ìgbọ́ lórí burúkú? Ó ní òun ò lọ́sàn ni, òun kọ́ lòun pa, ò ní dáa fún ẹ, ìwọ kọ́ ló pa. Ṣé ń gbọ́rọ̀? Ìwọ ò ní option, ìwọ kọ́ ló pa. Ah ah. Nígbà tí wọ́n rí pé bóyá ó kú, kódà kó tiẹ̀ sáré gbé lọ sí mẹ́ṣárì, tó bá máa di wàhálà gan, wọ́n á ṣe tẹ́sítì nǹkan tí ó bá pa, wọ́n á padà wádìí ẹ̀. Ṣùgbọ́n ìwọ ti mú ọmọ, ó ti kún kélekèlé kélekèlé, ó ti gé wẹ́wẹ́wẹ́, ó ti gé orí sọ́tọ̀, ó ti gé apá sọ́tọ̀, ó ti tọ́jú apá síbì kan, ó sọ pé wọ́n kọ́ ló pa, wáyé tó tọ́jú apá pamọ́, ibi àwọn ìka ọwọ́, ó ti kó sínú kíkan kalẹ̀, ẹ̀jẹ̀ ó ti pákéjì ẹ̀ kalẹ̀ síbì kan, ó lè sọ pé wọ́n kọ́ ló pa. Ṣebí o fẹ́ lọ àwọn ìka ìkọ́ni, ò ní kú re. Ẹ má gbọ́ ọ̀rọ̀ tí wèrè ń pa o.
ìjọ ẹ̀ ó láwọn ṣe ẹgbẹ́ kan tó ń àwọn ọ̀rẹ́ wọn ṣe lónìí. So táìmù tó dá mi fún ọmọ wa tẹ́lẹ̀ òun ló wẹ̀ wọn. So ó ṣàpadà di ibi tí kò tó wá dọ̀ àti ní wá ọ̀sán tó bá ti kúrò ní school.
On one. Ọ̀sán.
So ó ṣàpadà di bí after tí kò tó wá sọ́dọ̀ mi. So bó ṣe dé, ó sọ fún mi pé òun ò tí jẹun. Because ń jẹ́ pé mi pé òun ní discipline pé bí 5 bá ti òun gbọ́dọ̀ nǹkan ò gbọ́dọ̀ fẹ́ òun di 5. So bóyá bí tí ìyẹn tó wá dé lóun tí jẹun pé oúnjẹ lèmi ni mo bá wà lọ bí mo fẹ́ lọ rà. Wàhálà yóò ó sọ fún mi tẹ́lẹ̀ náà tó yá asthma àbí kìíní ẹ̀ ó ń sàdàpọ̀ rẹ̀ ó ní máa ń disturb mi pé ká máa fi nǹkan kan pamọ́ fún ara.
Irọ́ nìyẹn, ṣe gbọ́, ó ti irọ́ lélẹ̀, irọ́ burúkú ni. Ó ní ọmọ gẹ́yìn ti sọ fóun pé asthma ń disturb òun. Ṣé tí asthma bá máa múyàn tó bá máa pààyàn, ẹ tó ní asthma ó máa máa rìn pẹ̀lú ìyélà. Ẹ lọ wo gbogbo àwọn tó bá ní asthma, tí asthma bá ń dà wọ́n láàmú, wọ́n máa ní kíni ìyélà tó máa sáré fi sẹ́nu. Ṣé kò mú ìyélà tiẹ̀ dání ni? Ibi tó bá ti mọ̀ pé olórí burúkú yìí ń pa irọ́ ni, ọmọ lójú gbòòrò gbòòrò yìí, ọmọ àlè.
So ìjọ ìgbà tí mi máa rà ń jẹ ẹni mo ti rí pé ń gas pé kí n báyìí. So èmi náà mo ṣọ́ọ̀kì ìjọ yẹn ògbà tó àti pé kí ní
Ṣé pé kò tó sọ bẹ́ẹ̀ yẹn, òun ò ládùn dáadáa. Ó ní nígbà tó ń wọlé, lẹ́yìn ìgbà tó ń lọ oúnjẹ tó wá wọlé, òun wá bọ́ ọmọ yẹn tó ń gáàsì, tó ń gáàsì, olórí burúkú, ó ń gáàsì wèrè. Gáàsì yẹn náà ló máa sìn rẹ́wọ̀n.
ṣẹlẹ̀ pé ó ti bá lọ mi lọ́pṣọ̀n kan mi ní pariwo síta pé àbí àgbọn bá yà bí kíní kan kíní kan pé kíní báyìí so bí ó ṣe
Mo wá láti mo pè wá sí.
ibi kíní ilé ilẹ̀ tó wà next lọ́dọ̀ wa ibẹ̀ náà ni.
Kò sí. Kò sínú àpò ni. Ìgbà ló kó síbẹ̀.
Bẹ́ẹ̀ ni mo píìsì ẹ̀.
Oge.
Hello.
Rasulullahi sallallahu alaihi.
Lórí tó ń gé kẹ́lẹ́kẹ́lẹ́ wọn ọ̀tọ̀ nǹkan ó ti rí bẹ́ẹ̀ lórí tó tètè gbé lọ sọ́fíìsì àbá wọn lè bẹ́ẹ̀ lẹ́yìn.
Ẹ má dá lóhùn. Àwọn nǹkan tó fẹ́ lò lára ẹ̀, àwọn nǹkan tó fẹ́ lò lára ẹ̀ ló gé. Àwọn nǹkan tó fẹ́ lò lára ẹ̀ gbogbogbò ló gé yẹn. Apá yẹn tó gé yẹn, ó fẹ́ lò ní. Ẹ̀jẹ̀ tó gbé sínú kéèké yẹn, ó fẹ́ lò ní. Àwọn nǹkan tí bọ̀bọ̀ yẹn fẹ́ lò lára ẹ̀, àwọn nǹkan yẹn ló gé kalẹ̀. Wàláhì òun ló pa. Nínú Islam, ṣẹ̀ríà Islam dẹ̀rẹ́ yìí, wà nọ́ọ̀sì bí nọ́ọ̀sì tó bá pa ẹ̀mí kan, ẹ̀mí tó bá pa ẹ̀mí kan kọ́, wọ́n máa pọ̀ òun náà ni, wọ́n á pọ̀ òun náà ni. Wàláhì àwọn ọmọ Ìlọrin, tá a bá sin ẹdẹ wọn, tá a bá sin ẹdẹ wọn, kò pè wá ní bastard. Wàláhì tàláhì kò ẹ̀wọ̀n òdẹ kí sẹ̀wọ̀n gbére yẹgi fún ni. Ọ̀rọ̀ pé kínní kọ́lé mọ̀ wípé yes, Ìlọrin wà discipline, ọmọ yẹn máa ní justice. Gbogbo àwọn àfa Ìlọrin, kódà ọba Ìlọrin, ọba wa nílùú Ìlọrin, ṣéwù ṣéwù wà lọ́jà simtamina nurse, bàbá ti sọ̀rọ̀ láàárọ̀ yìí, bàbá ọba Ìlọrin ti sọ̀rọ̀, gbogbo àwọn ìmáàmù Ìlọrin ti sọ̀rọ̀. So no doubting, wàláyé ó kù sẹ́wọ̀n, ó ra kì sẹ́wọ̀n, wàláyé azim, wọ́n sì yẹgi fún ẹni. Ikú ikú lọ́rùn ẹ, má wulẹ̀ dáàtọ̀ ayé ẹ, gbàgbé ẹ. Olórí burúkú ẹni òfò ẹni àdánù. Ó sọ wípé ẹ nígbà tí ẹ ò mọ̀ tó máa ṣe mọ́ ni, ìwọ kọ́ ló pa. Ó dẹ̀ gé apá, ó dẹ̀ gé apá ọwọ́ báyìí, ó gé pamọ́, méjèèjì ó gé pamọ́, ó dẹ̀ gbé ẹ̀jẹ̀ sínú kéèkan. Eré burúkú lélẹ́yìí o. Ẹ máa gbọ́ ọ̀kọ̀ tí wèrè ń sọ lọ.
Kí ló mú ẹ gé?
Kọ́sí mi mọ́ mo ti fẹ́ ṣe bọ́dì rẹ̀.
Níjẹ́ òun ló gé tó lójú síbẹ̀?
Ìjọ ìrìn àbí alẹ́ ọjọ́ yẹn náà.
Ìjọ òun ni yóò wọ́n ní?
Ìjọ Monday.
Ìpẹ́ ní báwọn ti tẹ̀lé lọ́wọ́.
Pàṣẹ ara rẹ̀ ò lè pé mọ́, ọkàn parọ́ ni.
Excuse me, ó pé kò pé but wọ́n àti fẹ́ rí ó mú wọn débi tí kìnìún ẹ̀ wà.
Tí kìnìún ẹ̀ tó bá
Ẹ jẹ́ ká gbọ́dọ̀ àwọn tó kólẹ̀ yẹn. Ní wọ́n dàlẹ̀ sí, wọ́n gbọ́dọ̀ rí. Àwọn ọmọ ẹni tó kólẹ̀ láti mẹ́, mo náà dà sí. Kò yé sí. So I think we should do that quickly.
Ìjọ wo ni ẹ ṣe náà?
Ìjọ Monday bọ̀, ìjẹ́ ẹ̀ta àbí ìjẹrin ni wọ́n mú rìpọ́tù yẹn wá tí wọ́n fi tíráàkì kínní yẹn, káńtà náà ti bá àná la wá tó mú.
Ẹ̀mí lẹ́ ń gbélé, ẹ̀mí lẹ́ ń ṣiṣẹ́, ìwọ ìkànnì sáfì. Wọ́n lè kán fúnra rẹ̀. Ok. Patrol nǹkan ẹ̀gbọ́n patrol, yes.
Ẹ̀gbọ́n lórí fóònù.
Ó ti di mélòó tó ti ṣe?
Àmọ́ ṣe.
Kò ṣe rí. Kò ṣe rí, kí wàá ló fún ẹ nígboyà tí gé?
Ẹgbẹ́ ìbá ti ní option.
Wàláì ṣé kólóbùkù bàbá olóhùn ò ṣe rí, ihò ò ṣe rí, báwo ló ṣe mọ̀yàn kun? Bó ṣe gé apá yẹn, ó gé tó wà perfect, dédé bí tó fẹ́ lò ló gé, ó dé wà very very perfect. Ó mọ ṣe níbẹ̀ ni. Wọ́n sọ pé ò ṣe rí, ò ní kú rí, ò ṣe kí ni rí.
Aláyé. Ọmọ ìwé mọ̀ ìdábìlá lẹ́nu.
Òun náà ni òun ní bẹ́ẹ̀ mọ ilẹ̀ sáyẹn ilẹ̀ sáyẹn rẹ̀ lánàá. Mo rí mo wo. O ní option.
Wọ́n ọmọ kékeré yìí.
Patrol nǹkan náà.
Òun náà lọ àti àrẹ́jì.
Wọ́n ọmọ kékeré yìí. Láì láì.
Ọmọ kékeré yà wò ọdún mélòó lélẹ́yìí?
Ẹ̀mí ẹ̀ wá ilé yọ ọmọ jẹ́ lójú náà.
Ọmọ sálẹ̀ kòtò.
Ńlọrin náà ni wọ́n.
Nílé alégẹ lẹ́yìn bíbá yìí.
Ilé ìfúnpọ̀ nílé yín.
Ilé alẹ́ gẹ́ni.
Ẹ́.
Wọ́n ní sàlẹ̀ kòtò, olùkọ́ yín sàmù, olùkọ́ yín bẹ́ẹ̀.
Láti lọ mú lánàá.
DC ní Jẹ́ òun jáde sí.
DC.
Wọ́n rìtáyà ní iṣẹ́
Principal, wọ́n mi ẹ̀kọ́.
Wọ́n ẹ̀kọ́ ní
Ògbóró. Ẹ̀ pàṣẹ. Wọ́n ta wá lọ.
Wọ́n padà.
Nọ́mbà kí ni ẹ nínú ọmọ? Nọ́mbà kí ni ẹ? Nọ́mbà àwọn ọmọ yẹn.
Èmi náà bọ̀.
Ìwọ náà ní first born.
Bàbá rẹ̀ náà mẹ́kẹ́.
Àwọn mélòó ni wọ́n wà lẹ́yìn? Àwọn márùn-ún. Àwọn onídìí kò ṣùgbọ́n owó.
Gbogbo ẹ̀yin àfọ́ ológun owó tẹ́ ẹ máa polówó oògùn owó lórí social media, oṣólẹ̀ lélẹ́yìí, oṣólẹ̀ tó confirm. Irú nǹkan tó ń dálẹ̀ lélẹ́yìí o, irú nǹkan tó ń dálẹ̀ lélẹ́yìí o. Ṣé wá ní bàbá yìí, wàláhì tàláhì, á máa pariwo ẹ̀ lójoojúmọ́ títí títí àfi rí pé wọ́n dájọ́ kú fún báyìí. Àní dákẹ́, nítorí pé kí ni tó bá ṣèṣẹ́ lòmíì, ìdájọ́ òdodo mọ́tò wáyé lórí ẹ̀. Torí pé wá jẹ́ Ìlọrin, torí pé ó jẹ́ ọmọ àfà, àbí torí wípé ó jẹ́ ọmọ Ìlọrin, wípé bóyá ọmọ bá sọ ẹjọ́ yẹn sí abẹ́ kápẹ́tì lájẹ́, kò lè possible. Ọmọ Ìlọrin original ni mi, wàláhì tàláhì, á pariwo ẹ̀ tí ó fi di ẹ̀wọ̀n báyìí. Tí tó bá dájọ́ ẹkú fún báyìí, àní dẹ́yìn lẹ́yìn, á máa pariwo ẹ̀ lójoojúmọ́ ni. Ọmọ tó dájọ́ kú fún, wàláhì, ẹ̀wọ̀n gbére.
Àfẹ́ wọn gbére, ọjọ́ kú ni. Torí ẹ̀wọ̀n gbére ó sì lè wọ́n sì lè filẹ̀ tó bá yá. Ó lè lọ rí amnesty tí another government bá wá. Ṣùgbọ́n kí lórúkọ ẹ̀, ọjọ́ kú kí wọ́n yẹgi fún, kọ́ yẹgi fún ni, no doubting. Ká wo fídíò ibi tí wọ́n ti lọ sáàṣì ilé olórí burúkú, ilé olórí burúkú bọ̀bọ̀ yẹn. Ẹ jẹ́ ká wo fídíò ibi tó ti lọ sáàṣì ilé ẹ̀. Ọmọ òfò, ọmọ játijàti, ọmọ àbí nǹpa bẹ́ẹ̀.
Mọ kámẹ́rà. Kámẹ́rà.
Ṣé wọ́n ṣe ń rí o?
Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀.
Gbogbo àwọn ilé tó kó kalẹ̀, kí ni iṣẹ́ wọn?
Ó pààyàn sí ní
Ẹ wọlé, ẹ máa wọlé, ẹ máa wọlé. No, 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 ọkọ padà.
Síkè kẹ fún ní
Ibi tí yóò dá sí nìyẹn tó
Inú kí ọ̀nà tó dá sí. Ẹ wá wọ̀ bẹ́ẹ̀ tó fi dùn. Ẹ wọlé.
Ẹ jọba wá ìta.
Àdá tó fi dùn ni.
A máa gbé tébù.
Orí tébù yìí ló gbé lé.
A gbé tébù yìí, a gbé.
Orí tébù yìí ló kún.
Adá.
Ó kú ọbẹ̀.
Ọbẹ̀ nù. Àti tébù.
Ó kú kankan lábẹ́ o.
Ẹja wá gbé.
Ẹ̀yin náà ẹ dákun, ẹ wo ọ̀rá tó fi kún. Ó dídì kún bí ẹni kún ẹran ni, olórí burúkú ọmọ.
Àwọn ìṣàlá sáwọn kìíní nù.
Gbogbo àwọn kìíní yẹn.
Ṣé bàtẹ́ ni? Bọ́dà.
Ẹ bẹ́ẹ̀
Bàtà ọmọdé yẹn nìyẹn o.
Lẹ̀kẹ̀rẹ̀ gan wà lẹ̀lẹ̀.
Ilẹ̀ kẹ̀dà.
Ó ti já.
Èyà.
Pátádà.
Bàtà òní.
Bàtà ọmọge yẹn nìyẹn o. Ṣé ní bàtà ọmọge yẹn ṣẹ́yìn náà rí? Ẹ wò dáadáa. Bàtà ọmọge yẹn nìyẹn o. Hey, gbogbo ẹ̀yin online lover náà, ẹ ṣọ́ra o. Ìwọ tó pàdé ọkọ látòrí Facebook. Sórí mistake tẹ́ máa ń ṣe ni pé ìwọ tó bá kọ́kọ́ pàdé yẹn lórí internet, ibi tó lọ́ bá sọ pé èèyàn máa ti rọ́kọ lèèyàn á ti rí, Ọlọ́run ló kọ́. But first meeting yín tẹ́ kọ́kọ́ meet, má máa jẹ́ kó jẹ́ ilé onítọ̀hún. Ẹ máa pàdé ní restaurant àbí ibi ìgbafẹ́, bóyá beach kan ní, restaurant kan ní, ilé oúnjẹ kan ní, ibẹ̀ ní kẹ́ kọ́kọ́ ti máa pàdé. Má pàdé obìnrin lórí ìwọ ẹ̀yin obìnrin, ẹ má pàdé ọkùnrin online kẹ́tí sáré lọ lé ẹ̀, kẹ́tí sáré lọ bá lé. Rárá, ẹ kọ́kọ́ máa lọ pàdé ní restaurant àbí ibi ìgbafẹ́ àbí ibi ìjẹun. Kí ni yẹn ó ti kó àdánwò bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin. Ẹ wo bàtà ọmọ ọlọ́mọ.
Gbogbo kíní wọn ní kẹ́kọ̀ọ́ àti kàìtàn ṣe yẹn pátápátá.
Gbogbo àwọn ilé.
Ilẹ̀ kẹ̀dà.
Lẹ̀kẹ̀ ni ó ti já sílẹ̀ lẹ̀.
Ó ti já sílẹ̀.
Eléyìí ń ṣe oògùn gidi ni. Ẹ wo àwọn ike ọṣẹ ni o. Àwọn ike, àwọn ọṣẹ tó ti ṣẹ kalẹ̀, àwọn oṣooṣo lẹ̀, ọṣẹ agbówó wá, ọṣẹ àṣírí wíwò. Támọ̀ bóyá orí àwọn èèyàn gan ló fi gún gbogbo àwọn eléyìí tó wà níbàyìí gan. Támọ̀ àwọn oríṣiríṣi ọṣẹ òun lẹ́ ń wò yẹn o. Àwọn oríṣiríṣi ọṣẹ.
Ẹ máa fídíò.
Wá fídíò ojú ẹ mọ̀. Fídíò ojú ẹ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n báyìí. Kí ni ló wà nínú kìnìún?
Tébù yìí náà máa gbé. Ìsàlẹ̀ sí ẹ̀jẹ̀
Ẹ̀jẹ̀ ní àyè.
Ẹ gbé ẹ̀jẹ̀ ni. Kò ti rí pẹ́ jẹ̀ ni.
Dúró dúró dúró. Ẹ̀jẹ̀ ní ìjọba. Lọ́wọ́ àwọn kìnìún máa ká àwọn nígbà yìí máa ká. Èyí ń gan. Èyí ń gan. Kí ló wà nílé? Ẹ̀.
Ìyá yóò gbọ́dọ̀ lọ.
Yé! Ọwọ́ ọmọge yẹn ló wà nínú àwọn kéèyàn o. Ọwọ́ ọmọge yẹn ni o. Olórí burúkú lè sọ wípé o ṣètìrí pé ó tọ́jú ọwọ́ yẹn ò ní kú rẹ. Abdulramani àbí orúkọ ẹ Ramani ológun ọmọ ò ní kú rẹ. Wọ́n yìí wàá kú sẹ́wọ̀n lágbára Ọlọ́run ni. Ẹ̀wọ̀n ni wàá gbó sí, ẹ̀wọ̀n ni wàá kú sí. Ó lè sọ wípé owó ọmọ kan tó wọn máa ṣe mọ́. Ṣebí ẹ rí pé inú ke ló tọ́jú apá yẹn sí ni. Àwọn ọwọ́ yẹn inú ke ló tọ́jú ẹ̀ sí. Ó dàbẹ̀ ni pé ó fẹ́ lo ìka mẹ́wẹ̀wá, ìka mẹ́wẹ̀wá òun ló fẹ́ lò. Ó tọ́jú ìka yẹn special ni, ó tọ́jú ẹ̀.
Olórí burúkú náà sọ wípé ẹ kíní kan, igbá kan, àwọn kan. Ó lò wọ́n kọ́ ló pa, ó mọ́mọ́ pa, ó dẹ̀ tọ́jú ibi ká, ó dẹ̀ tọ́jú ẹ̀ pamọ́. Ó fẹ́ lónìí náà. Ó tún gbọ́n, ó tún gbé ẹ̀jẹ̀, ó gbé ẹ̀jẹ̀ sínú kẹ̀kan. Ó ti ṣó pé ó fẹ́ lónìí. Ó ti ṣó pé ó fẹ́ kíni, ó ti ṣó pé ó fẹ́ lónìí, ó ti ṣó.
Ẹran nìyẹn, ẹran nìyẹn. Ọwọ́ ẹ̀ ni. Ara ọwọ́ ẹ̀ ni.
Ẹ̀jẹ̀ nìyẹn o.
Wọ́n lẹ̀lẹ̀.
Ilẹ̀ kẹ̀dà.
Ó ti já. Pátádà.
Bàtà òní. Ẹ kó bàtà.
Gbogbo kíní wọn ni kẹ́kọ̀ọ́ àti kàìkan ṣe yẹn pátápátá.
Gbogbo àwọn ilé.
Ilẹ̀ kẹ̀dà.
Lẹ̀kẹ̀ ni ó ti já sílẹ̀ lẹ̀.
Ó ti já sílẹ̀ lẹ̀. Ẹ máa fídíò.
Wá fídíò ojú ẹ mọ̀. Fídíò ojú ẹ mọ̀. Ẹ̀gbọ́n báyìí.
Kí ni tébù yìí náà máa gbé?
Ló wà nínú kìnìún.
Ìsàlẹ̀ sí ẹ̀jẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ní àyè.
Ẹ̀yẹ gbé ẹ̀jẹ̀ ni. Mo ti rí pẹ̀jẹ̀ ni.
Dúró dúró dúró. Lọ́wọ́ àwọn tó ń lọ ká àwọn gbà yín máa ká. Èyí ń bọ̀. Èyí ń bọ̀.
Kí ló wà nílé? Ẹ̀rẹ̀. Ìyá yóò gbọ́dọ̀ lọ. Ẹran nìyẹn, ẹran nìyẹn. Ọwọ́ ẹ̀ ni. Ara ọwọ́ ẹ̀ ni.
Gbogbo eléyìí kí ni iṣẹ́ wọn eléyìí náà.
Àwọn iṣẹ́.
Tẹ bá wo kíní yẹn, ẹ wo bẹ yẹn, ẹ máa rí pé ẹ̀jẹ̀ ló wà nínú ke yẹn. So ó gbé ẹ̀jẹ̀ yẹn síbì kan náà, ó fẹ́ lu ẹ̀jẹ̀ yẹn náà. Ẹ̀jẹ̀ ló wà bẹ́ẹ̀ o, ẹ̀jẹ̀ ló wà nínú ke yẹn o.
Gbogbo eléyìí kí ni iṣẹ́ wọn eléyìí náà.
Àwọn iṣẹ́ rẹ̀.
Ah!
Ẹran nìyẹn àti rí kan náà. Ẹran.
Ọwọ́.
Ọwọ́ ẹ̀. Ìyá yẹn kò lè fi
Wo bá mi ṣe fídíò kìíní.
Pé àwọn àìsí
Ẹ jẹ́ wá play, ẹ jẹ́ n tún fídíò bàbá ọmọ yẹn play lẹ́ẹ̀kan sí, torí ẹ̀yin tẹ́ ẹ tí ì gbọ́, ẹ jẹ́ n tún fídíò bàbá rẹ̀ play lẹ́ẹ̀kan sí.
Yọrí sí o. Yọrí sí o.
Àwọn fámílì ẹ̀ lélẹ́yìí o, àwọn fámílì ẹ̀ ni wọ́n sunkún yẹn, àwọn fámílì ọmọ yẹn ló sunkún yẹn.
Títí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó kàn àwọn remaining parts kan la kàn rí, and àwọn police take picture ẹ̀ pẹ̀lú àwọn evidences tí wọ́n rí. Fóònù ẹ̀ méjèèjì ó wà ń bẹ̀, bàtà ẹ̀ ó wà ń bẹ̀. Mo dá pé kí ni lélẹ̀ tọmọ mi gan tọ́ níbi ọwọ́ tí wọ́n rí, lélẹ̀ yẹn náà ló sì wà ń bẹ̀. So they took his picture with the evidences. Orúkọ mi ní Ibrahim Lawal Adefalu, tí mo jẹ́ bàbá Hafsat Lawal Yetunde Adefalu, tí a discover lánàá ní ọjọ́ Jímọ̀ wípé alfa kan, Abdulrahman lórúkọ rẹ̀ ń jẹ́, ó ṣekú pa nílùú Ìlọrin. Ní ọjọ́ Monday, a ṣe ìkómọ kan ní ìta wa níbí, ó jẹ́ àwọn neighbor wa ni wọ́n ń kómọ. So ìyá ọmọ yẹn dẹ̀ jẹ́ ọ̀rẹ́ ọmọ ti tèmi Hafsat yìí. So bí ọmọ mi ṣe darí ibi tí ó ti ń manage ní private school tó ti ń manage, ó dẹ̀ ti sọ fún mi pé àwọn ní ìkómọ yẹn bí 6 days ago before the date. So ó ní àwọn lọ síbi ìkómọ. Lákọ̀ọ́kọ́ wọn lọ bá ọmọbìnrin yẹn dáná. Later àwọn padà wálé, ó wá múra, ó dẹ̀ wá sí ìta níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ ìkómọ náà. Ṣùgbọ́n tó tó bí wákàtí 2 lẹ́yìn ìgbà tí ó wá síta, ó wá síta níbi 2:30. Ìgbà tí ń tó bí wákàtí 2 bíi 4, 4:30, màmá ẹ̀ ń láti wá sí àárín agboolé wa níbí, ó fẹ́ kí woman kan tí ọmọ tiẹ̀ náà bímọ. Wọ́n wá ní ìyá yẹn wà pẹ̀lú ìyá kọ ọmọ tí ó ń kómọ ní ìta ń bí. Tó wá ní kóun wá wò níbẹ̀ kóun kì í. Bó ṣe débẹ̀, ó rí i pé nínú àwọn àwùjọ àwọn ọ̀rẹ́ wọn tí wọ́n jọ wà níbi ìkómọ yẹn, ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. So ọmọ ti tèmi ò sí ní àárín wọn mọ́. Ìgbà tó di pé ó rí pọ́mọ yẹn ò sí láàrin wọn mọ́, ó béèrè ẹ̀ lọ́wọ́ àwọn yòókù ẹ̀ pé ibo ni Yétúndé wà? Wọ́n ní nísìn náà ni ó gba kọ́ọ̀lù tó dìde pé òun fẹ́ débì kan yìí, kọ́dà oúnjẹ tí wọ́n sáàbù ẹ̀ kò lè jókòó jẹ, ó ṣà ń ṣe wéréwéré ló fi dìde lọ. Ìyá ẹ̀ wá dé inú ilé, ó ṣàsọ fún mi pé ọmọ yìí pé òun ò bá níta láàrin àwọn ìyókù ẹ̀, kí.
Kí ló ṣẹlẹ̀? Mọ̀ ní àbó ló lè lọ tí ò dágbére fún wa? Kò síbi tó máa ń lọ tí ò kì í dágbére fún wa. So ó ṣe di pé mo ṣáà try nọ́mbà rẹ̀ nìyẹn. Mo rò pé ọ̀rọ̀ ìdìde rẹ̀ ní bí yóò ti tó bí between 20 and 30 minutes. So mo ṣáà try nọ́mbà ẹ̀, nọ́mbà ẹ̀ dẹ̀ ring. Mo suspect pé by nǹkan tó ṣẹlẹ̀ lánàá, mo rò pé ọmọkùnrin yẹn náà ni ò jẹ́ kó gbé call, àbí kó já sí pé ó ti ṣe é ní sùtá, kó já sí pé bóyá fóònù yẹn ring, so kò rí gbé lọ́dọ̀ ẹ̀. Bá ní mo ṣáà ń bínú pé báwo ni ọmọ ṣe tó lè má gbé call mi? Kì í sábà ṣe bẹ́ẹ̀. Tí n bá pè, wọn á gbé call mi lọ́wọ́ kan ni. Tó bá dẹ̀ rí call mi tí ò bá rí gbé, á pè mí padà. Tí ò bá lówó lórí ẹ̀, á flash mi. Rí flashing títí àwọn ni ó dé. Ok, tó bá dé, ó máa wá bá mi. So ìgbà tó di bí 6:30 to 7 ni màmí ẹ̀ tó wá rán mi létí pé, ah, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Àmọ́ rí ọmọ yìí. Mo ní, ah, báwo ló ṣe wá jẹ́? Bá tuntun nọ́mbà ẹ̀ mú, mo tuntun dial. Ìgbà tí màá fi dial ní around that 7, ó di pé fóònù ẹ̀ ti wà switch off. So bá a ṣe rí call ẹ̀ pè mọ́ nìyẹn. Asan wonder pé ọmọ tẹ́ pé wọn àti ìyá ẹ̀ wọ́n ṣàwàdà nílé kó torí pé ó jáde nísìn, kí ni nǹkan tó wá lè ṣẹlẹ̀? Kò báwọn àbúrò ẹ̀jà kálá bá wí ni, kò sí àwa náà ká ní ìbáwí ló ń sá fún. Ok, ẹja ní sùúrù, bọ́yọ̀ kan náà àwọn ọ̀dọ̀ àwọn sister mi ni ó lọ, àwọn tí wọ́n wà nílọrin. So mo ṣáà ní sùúrù pé màá rí call tó náà mi rí wọn láti pè wọ́n, ẹ ló, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀? Ní rí Yétúndé ní ilé wọn ni. À, níbo ló lè wá lọ? So bí kálukú náà ṣe bẹ̀rẹ̀ sí bá wà ní ládùúgbò nìyẹn. Kódà ọmọkùnrin tí ó ń fẹ́ tó dàbí àfẹ́sọ́nà ẹ̀ tó sọ fún wa pé ẹni tó ń fẹ́ fẹ́ nìyí, a ti sọ fún un pé kó sọ fún ọmọ náà kó yọjú sí wa ńlé. Léyìí tó fi hàn wáyé pé ní a ti kì í ṣe pé kò sí mọ́fẹ́ lágbájá àbí fẹ́ lágbájá ń bẹ̀ tá a lè ní náà ló lè kù ní nílé. So gbogbo àná àti boy náà, ọmọ àdúgbò náà ni boy náà, Lukman by name. Gbogbo àná àjọ ń ṣe alamí ẹ̀ káàkiri lálẹ́ ọjọ́ yẹn. Àṣà ní òkè ẹja ní sùúrù dàárọ̀, bóyá ó pẹ́ níbi tí ó lọ, ó lè padà darí sọ́dọ̀ àwọn ọ̀kan náà àwọn sister mi náà pé ó máa rán wọn lẹ́lẹ́bẹ̀ẹ́, torí ìwẹ̀ náà máa ń wáyé bẹ́ẹ̀, tọmọ bá ṣẹ̀ àṣà wá àwọn tí ó bá bẹ ẹ̀bẹ̀. So títí àárọ̀ oorun yẹn sùn náà mọ́jú, tá a bá ti gbọ́ wọn ẹsẹ̀ lóru báyìí, táwọn ọlọ́dẹ wa gan bá ń kọjá, àárọ̀ pé òun ló fẹ́ wá kanlẹ̀kùn ni. Ìgbà tó di láàárọ̀ tá a rí, mo ṣáà gun wọ́n ti sọ fún daddy wa ní old man mi lókè pé awáyé tó dé ní alẹ́ àná, àrí nǹkan kan, wọn náà sá wá sálẹ̀ láàárọ̀, kí ló ṣẹlẹ̀? Àní òkè, kí ni nǹkan tí a rò pé a lè ṣe? Wọn á ní òkè, á lọ sọ fún, á lọ sí police station. Àwa láti ẹ̀sọ́ á lọ sí police station. Àwọn advice wa wọ́n ti ṣe chairman PCRC rí ní Sùúrùlérè B division pé ó máa tó bí 24 hours wọ́n tó lè declare ní missing, pé ká jẹ́ ó pé bí 24 hours. Tó bá pé 24 hours, tá a bá wá gbọ́ mọ́kò ẹ̀, so a lè wá lọ sí police station nígbà yẹn. Ṣùgbọ́n tó di bí 24 hours, bí between 4, 4:30, tó bá ṣe gbéra ni a bá lọ sí C division of Nigerian Police ní ọjà ọba. So àdẹ̀bá the woman on the counter, a sọ fún ẹ pé nǹkan tí ó ṣẹlẹ̀ rí pé a fẹ́ report to missing girl. Wọ́n wá ní ó ti tó gbà wá ní báyìí, ó ti pé bíi 24 hours. Wọ́n á ní okay. Àwọn náà wọ́n advice wa pé ká ṣe tracking. So tracking tá a wá ṣe yẹn, òun ló bí tí a rò pé a lè ṣe ní around that 7, ó di pé fóònù ẹ ti wà switched off. So bá a ṣe rí call ẹ̀ pè mọ́ nìyẹn. Asan wonder pé ọmọ tó yẹ pé òun àti ìyá ẹ̀ wọ́n ṣàwàdà nílé kó torí pé ó jáde nísìn, kí ni nǹkan tó wá lè ṣẹlẹ̀? Kò báwọn àbúrò ẹ̀jà kálá bá wí ni, kò sí àwa náà ká ní ìbáwí ló ń sá fún. Ok, ẹja ní sùúrù, bọ́yọ̀ kan náà àwọn ọ̀dọ̀ àwọn sister mi ni ó lọ, àwọn tí wọ́n wà nílọrin. So mo ṣáà ní sùúrù pé màá rí call tó náà mi rí wọn láti pè wọ́n, ẹ ló, kí ni nǹkan tí ń ṣẹlẹ̀? Ní rí Yétúndé ní ilé wọn ni. À, níbo ló lè wá lọ? So bí kálukú náà ṣe bẹ̀rẹ̀ sí bá wà ní ládùúgbò nìyẹn. Kódà ọmọkùnrin tí ó ń fẹ́ tó dàbí àfẹ́sọ́nà ẹ̀ tó sọ fún wa pé ẹni tó ń fẹ́ fẹ́ nìyí, a ti sọ fún un pé kó sọ fún ọmọ náà kó yọjú sí wa ńlé. Léyìí tó fi hàn wáyé pé ní a ti kì í ṣe pé kò sí mọ́fẹ́ lágbájá àbí fẹ́ lágbájá ń bẹ̀ tá a lè ní náà ló lè kù ní nílé. So gbogbo àná àti boy náà, ọmọ àdúgbò náà ni boy náà, Lukman by name. Gbogbo
Nǹkan tó tún tó ń yà mí lẹ́nu nísìnyí again ni pé ọmọge yẹn náà, kọ́nà bá wa fọ̀ nǹkan, òun náà rìnrìn tó wọ́. Òun náà, ọmọge yẹn náà ti ní ó ti lọ́kọ, ó ti lọ́kọ tí àwọn bàbá ti mọ̀. So ó wá lọ bá ọkọ orí Facebook. Òun ni eléyìí náà serve as a lesson fún ẹ̀yin obìnrin. This a lesson fún ẹ̀yin obìnrin. Tẹ́ bá kọ́kọ́ fẹ́ pàdé ọkọ online, ẹ make sure wípé kò ń ṣe ilé rẹ̀ létí máa pàdé. Ẹ má pàdé díẹ̀, ẹ dà restaurant, ilé ìgbafẹ́ ni kẹ́tìjọ́ lọ pàdé, torí pé ẹni tẹ́ mọ̀ rí tó fẹ́ lọ pàdé lé.
Náà jọ ń ṣe alamí ẹ̀ káàkiri lálẹ́ ọjọ́ yẹn. Àṣà ní òkè ẹja ní sùúrù dàárọ̀, bóyá ó pẹ́ níbi tí ó lọ, ó lè padà darí sọ́dọ̀ àwọn ọ̀kan náà àwọn sister mi náà pé ó máa rán wọn lẹ́lẹ́bẹ̀ẹ́, torí ìwẹ̀ náà máa ń wáyé bẹ́ẹ̀, tọmọ bá ṣẹ̀ àṣà wá àwọn tí ó bá bẹ ẹ̀bẹ̀. So títí àárọ̀ oorun yẹn sùn náà mọ́jú, tá a bá ti gbọ́ wọn ẹsẹ̀ lóru báyìí, táwọn ọlọ́dẹ wa gan bá ń kọjá, àárọ̀ pé òun ló fẹ́ wá kanlẹ̀kùn ni.
Ìgbà tó di láàárọ̀ tá a rí, mo ṣáà gun ẹ̀, wọ́n ti sọ fún daddy wa ní old man mi lókè pé awáyé tó dé ní alẹ́ àná, àrí nǹkan kan, wọn náà sá wá sálẹ̀ láàárọ̀, kí ló ń ṣẹlẹ̀? Àní ok, kí ni nǹkan tí a rò pé a lè ṣe? Wọn á ní ok, a lọ sọ fún, a lọ sí police station. Àwa láti ẹ̀sọ́ a lọ sí police station. Àwọn advice wa wọ́n ti ṣe chairman PCRC rí ní Surulere B division pé ó máa tó bí 24 hours kí wọ́n tó lè declare ẹ̀ ní missing, pé ká jẹ́ ó pé bí 24 hours. Tó bá pé 24 hours, tá a bá wá gbọ́ mọ́kò ẹ̀, tó a lè wá lọ sí police station nígbà yẹn. Ṣùgbọ́n tó di bíi 24 hours, bíi between 4, 4:30, tó bá ṣe gbéra ni a bá lọ sí C division of Nigerian Police ní ọjà ọba. So àdẹ̀bá the woman on the counter, a sọ fún ẹ pé nǹkan tí ó ṣẹlẹ̀ rí pé a fẹ́ report to missing girl. Wọ́n wá ní ó ti tó gbà wá ní báyìí, ó ti pé bíi 24 hours. Wọ́n á ní okay, àwọn náà wọ́n advice wa pé ká ṣe tracking. So tracking tá a wá ṣe yẹn, òun ló bí bó ṣe di. Ó sọ fún wa tọ̀.
Tracking, wọ́n track ọmọge yẹn ni, tracking ni wọ́n ṣe. Ẹ wo ẹ̀yin ìjọba, you did a good job. Nígbà míì ṣe ní nígbà míì tí ìjọba bá ṣe iṣẹ́ gidi, ẹ jẹ́ ká máa yìn wọ́n. Our police force, they did well, they did well, they are doing well and still doing well, doing well. Wàláì, wọ́n do well gan. Tracking ni wọ́n track. Ká ní pé wọ́n bá track fóònù ọmọ yẹn ni, wọ́n bá má rí àfa Abdulrahman mú. Gbogbo ẹ̀yin àfa ọ̀dọ́, gbogbo ẹ̀yin àfa ọ̀dọ́, that is why o lè mi ṣe dúró lẹ́gbẹ̀ẹ́ kẹ́jẹ́ bù mi. O lè rí mi kí n sáré ju bí mo ṣe mọ́ lọ, o lè rí mi kí n sáré ju bí mo ṣe mọ́ lọ. Wàláì, tó bá ní èèyàn popular lórí media, mo popular, àwọn èèyàn mọ̀ mí gan, mo ní page, mo ní platform. Kírú mi kí ti máa sáré pé àìmọye àwọn ẹgbẹ́ mi lórí media, àwọn tí wọ́n popular tó mi lórí media, tí wọ́n ti lo mọ́tò, àwọn tí wọ́n tó mi, tí wọ́n tó bàtà ẹsẹ̀ mi lórí media, tí wọ́n mọ ẹ̀kọ́nú ẹsẹ̀ wọn lórí media, tó ń lo mọ́tò, tó ń lo yàrá mọ́tò. Mi ò kánjú, wọn dúró, èmi àtàgbò mi jẹ́jẹ́ mi mọ́ wá, wọ́n á ń ṣàgbó mi. Ìjọ tó bá sọ pé àná Ọlọ́run dé, ó dé. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àfa wa pọ̀ débi pé tó bá wá sí wọn báyìí, ìwọ tó bá ti ní ọwọ́ tẹ̀lé mọ̀lẹ́ ìsù súnmọ́tà náà mọ̀lẹ́ la, ó fẹ́ galáyé wọn á sùn lóru lọ́wọ́ rọrùn àwọn méjìlél wá sí àfa àkànjọ́ ni ló sọ wípé gbogbo wa pátápátá ọmọ apààyàn ni wá. Kọ́lọ́n síwájú àwọn ẹ̀wọ̀ wa. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ọ̀rẹ́ ọmọge yẹn náà sọ, ọ̀rẹ́ ọmọge yẹn, ẹ jẹ́ gbọ́ nǹkan tó mú náà sọ fún ẹ̀yin tí ẹ ti gbọ́ tẹ́lẹ̀. Ọ̀rẹ́ ọmọ yẹn náà, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó mú náà sọ.
Orúkọ mi ni Falilat Abdulhafiz, tí mo jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ Yétúndé Lawal Hafsat. A jọ parí iléèwé papọ̀ ní ọdún 2023 ni. Kódà ó ṣẹ̀ṣẹ̀ gba èsì rìsọ́ọ̀tì rẹ̀ ní oṣù tó lọ, January, ó ṣẹ̀ṣẹ̀ gba rìsọ́ọ̀tì rẹ̀ jáde. Ọ̀rẹ́ tèmi ló jẹ́, a sì jọ wà ní ibi ọmọ yìí náà ni kó tó di pé ó lóun ń jáde. Kódà a jọ dá iná ìyá ọlọ́mọ tán kó tó di pé a jọ wá wá síbi ìnáwó. A jọ gbẹ́jọ́ tán, ta ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe tán. Ó kù ká jẹun, ló lóun ò lè dúró jẹun. Wípé òun ń kánjú, òun ń lọ ibì kan lọ́jọ́ yẹn tó fi wá jáde. Púpọ̀ ẹ̀ náà ni mọ́mì rẹ̀ béèrè lọ́wọ́ tèmi pé níbo ló wà? Mo sì ló lóun ń jáde ni. Tó wá di pé ó di alẹ́ ọjọ́ òun, tó wá ní kèétí wọlé, tá a fi wá ń wá kiri láti ìgbà náà títí di àná tí mo wá gbọ́ wípé wọ́n ti rí Yétúndé, àmọ́ òkú rẹ̀ ni wọ́n rí. Tán ní lágbájá kan Abdulrahman láti ìdí sí ọmọ ìsàlẹ̀ kòtò ló ṣekú pa á. Kí wá ní òkú rẹ̀, níbo lòkú rẹ̀ wà? Wọ́n ló lóun ti òun ti ó ti bọ́ṣà rẹ̀, gbogbo páàtì rẹ̀, wọn ò rí ọ̀pọ̀lọpọ̀ ńbẹ̀ mọ́, díẹ̀ náà ni wọ́n rí nínú àwọn ẹ̀yà ara rẹ̀. A sì wá bẹ orílẹ̀-èdè kán dákun, torí àìmọye ẹjọ́ tá a ti gbọ́ báyìí lóríṣiríṣi case tí kò níyanjú, lọ́wọ́ kó ń padà sọ ẹni náà lẹ̀ tí ó tún padà mọ́ rìn. Kán bá wa wá justice fún Hafsat, torí tí nǹkan báyìí bá sì ń ṣẹlẹ̀, tẹ́lẹ̀ bá tún jáde, yóò tún continue ìwà rẹ̀, yóò tún fáwọn míì náà ní agbára àti pé ẹ̀bí ẹnìkan ló wu eléyìí tó mú jẹ gbé, eléyìí náà tún mú jẹ gbé. Kán dákun, kán bá wa wá justice gidi fún un. She deserves justice because kò kí ń ṣe ọmọ burúkú, kò kí ń ṣe ọmọ tó máa ń rìnrìn kúrin, kò kí ń ṣe ẹni ibẹ̀. Ẹgbọ́n kan tí daddy rẹ̀ gan wípé kò kí ń pẹ́ níta tí ó fi wọlé padà.
So definitely kò kí ń ṣe nǹkan, kì í ṣe ìfẹ́ inú rẹ̀ ó fi jáde lọ́jọ́ yẹn. Kò kí ń ṣe ọmọ tí ó jáde nílé tí ò ní sọ wípé ibi báyìí ni òun lọ. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa wá justice fún Lawal Hafsat Yetunde Adéfáyọ̀.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.